Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A ti wà lókè. Ìgbà tó ṣe nílẹ̀ kò mọ̀ wá. Ẹyẹ wọ́n ẹjẹ́ lọ báyìí, Adémọ́lá bá ṣe yẹ́sì.
Wọ́n ní yes náà ni.
Ẹyẹ gbọ́nà látòní lọ. Ń bá wì ẹ wí, ìjọba wà wọ́n dáná wí, Adémọ́lá bá ṣe lò.
Kò náà ni.
Bí Jackson bá ṣe yẹ́sì.
Yes náà ni.
Tó bá ṣe no.
No náà ni.
Ó dà àti promise tẹ́lẹ̀ ara máa jó dẹ́gbẹ́jọ́ àbí bẹ́ẹ̀ kọ́. Bóyá sókè elétò lágbo kan. Ẹjẹ́ kan jẹ́ sókè elétò lágbo. À ń pọ̀ lọ́wọ́ jó, ìjó ayọ̀ làwọn ń jó yìí. Àti sọ tẹ́lẹ̀, aláàbọ̀ àjọ dẹ́gbẹ́jọ́, aláàbọ̀ àjọ dẹ́gbẹ́jọ́. Ẹ̀mí àwọn ọmọ ọdẹ ọ̀hún. Ó dà. Ẹ̀mí àkọlórí ogun tí kì í bá ogun.
Wọ́n níbi tó lè ló yẹ ká máa bọ́ ọkùnrin. Kò bá wò sí náà ṣe sọ pé ní àlè. Bàbá nítorí àjọ ìyókù kó torí bọ̀lé. Aláṣẹ ló sọ fún mi kò lè. Òṣogbo. Ilé kan jẹ́ wọn kò ní.
Ẹdùn ọ̀nà, ẹdùn ọ̀nà. Number one, Ọ̀ṣun tí ẹdùn táwa lè lóyìn. Ẹni ọ̀sán lè lóyìn. Ọ̀ṣun tí èyí ti dada. Ọ̀gá àwọn dada, bàbá àwọn dada. Number one lọ́ṣun. Èyí Davido. Ẹni àṣà lè lóyìn. Ó dájọ́ mi. Ẹ jẹ́ kọrin ẹ̀mú, ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ kọrin ẹ̀mú, ẹ kú ọlọ́nà.
Àlàyé ló mọ̀ yìí o, ẹ jẹ́ àròkọ.
Ẹ̀mí àsálà ń pè é. Bàbá àwọn ọ̀gá sábà ń pè é. Àwọn àdìjọ́ lẹ́nu. Ẹ̀fọn àwọn àṣírí ẹni wà. Ẹ̀mí àwọn ọmọ
Ẹ̀sọ́.
Ẹ wọ́n lọ bẹ́ẹ̀. Àgọ́ lọ́nà o. Àgọ́ lọ́nà o.
Àgọ́ lọ́nà o.
Àgọ́ lọ́nà o.
Àgọ́ lọ́nà o.
Ẹ̀mí àgọ́ ń bọ̀ yìí o.
Àgọ́ lọ́nà o.
Ẹ̀mí àgọ́ ń bọ̀ yìí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.